Mo kí yín o níbikíbi tẹ́ ẹ láǹfààní àti máa gbọ́ mi. Ẹ̀yin ìyá mi, bàbá mi, wípé ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ lásìkò tẹ́ ẹ bá ti láǹfààní láti ti máa gbọ́ wa. Ah, ẹ rí i pé mo rẹ́rìn-ín, àwọn mo rẹ́rìn-ín, mo rẹ́rìn-ín, ẹ̀rín pa mí. I laugh my laugh. Bàbá Tinubu, ẹ̀ ní pa wá. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́, nítorí bàbá sọ pé òun ò rí ìsìn, pé òun wo ọjọ́ ọ̀la. Ó ní ọjọ́ ọ̀la ni, kò dẹ̀ mọ̀ pé candle gan ti ń jò lọlẹ̀, ọjọ́ ọ̀la ti ń kú, tó túmọ̀ sí pé bàbá Tinubu sọ̀rọ̀, ó ní Nàìjíríà máa padà dúpẹ́ lọ́wọ́ òun o fún ìgbésẹ̀ tó nípọn tí òun gbé, nítorí òun wo ọjọ́ ọ̀la. Ó ní òun wo àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn. But Your Excellency sir, number one Nigeria sir, ẹ jọ, ṣé ìran tó wà nísìnyí, ṣé kọ́ wá jẹ̀yà ni, àbí wọn kọ ìgbádùn mọ́ ìran tìsín tó ṣe jẹ́ pé ìran tó ń bọ̀ lẹ́sìn ló sọ? Ẹ wo, ẹ yá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Ẹ ti gbọ́ lẹ́nu ààrẹ wa orílẹ̀-èdè Nàìjíríà tó sọ pé wọ́n láwọn ń ro ìran ọjọ́ ọ̀la. Ẹ̀yin ìran ìsìn, ẹ máa jẹ̀yà lọ. Ní tí bàbá sọ nìyẹn o. Don't come for me, obi mi ṣe so. Bàbá ní káwọn ìran ìsìn kọ́ máa lẹ́ ìyà mọ́ra. Ó ní nítorí pé ààrẹ President Bola Ahmed Tinubu, ó sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà wípé Nàìjíríà sì máa padà dúpẹ́ lọ́wọ́ òun fún ìgbésẹ̀ tó nípọn tóun gbé nígbà ètò ìṣèjọba òun lọ́wọ́lọ́wọ́, àwọn ìgbésẹ̀ tóun gbé lọ lọ́wọ́lọ́wọ́. Bàbá sọ eléyìí di mímọ̀. Ó ní speaking at the Southwest Assembly of the APC, ìyẹn assembly tí wọ́n ṣe ní Èkó tẹ̀. Bẹ́ẹ̀ ni ò ní ọjọ́ Sátidé ni bàbá ti sọ. Ó ní ẹ máa ṣe kí ni, ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi. Ó ní ẹ máa dúpẹ́. Ṣé àbí ṣáà ti máa dúpẹ́ ni? Ẹ jọ, ṣáà ti máa dúpẹ́, ṣáà ti máa dúpẹ́, nítorí bàbá pass message yìí through his chief of staff, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà. Bẹ́ẹ̀ ni, through Gbàjàbíàmílà ni bàbá fi sọ o, èyí tó represent ẹ̀ ní event náà. Ó ní bàbá ní ẹ máa dúpẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ebi ti dé, ebi máa máa dé o. Wọ́n ní ẹ mọ̀ jẹ̀yálẹ̀ nítorí ìran tó ń bọ̀. Bàbá, una no go kill me o, bàbá no go kill me pẹ̀lú new style tí bàbá gbé wá. Ẹ wo àwọn èèyàn bí ko wọ́n para wọ́n ní, ah, I'm always like to hear from elders. Wọ́n làwọn fẹ́ gbọ́ lẹ́nu àgbààgbà. Bẹ́ẹ̀ ni, wọ́n ní receive your healing in Jesus' name, receive your sense in Jesus' name. Àwa mẹni tán ní kó receive sense o. Wọ́n ní dàbí pé ọpọlọ yóò dàbí ti tẹ́lẹ̀ mọ́ o. Some so-called Nigeria leaders are on colos colos colos, tó túmọ̀ sí pé lára àwọn adarí Nàìjíríà, wọ́n ní wọ́n ń gbọ́jà, bọ́jà ti pọ̀jù ní. Ẹjọ́, ìbéèrè tèmi ni pé what will happen to this generation? Nígbà tí bàbá sọ wípé ìran tó ń bọ̀ ni àwọn ṣiṣẹ́ fún, so generation tó wà sí i, sápá ìyá ní títí wọn. Ọlọ́run má ṣe ràn mí ní ìran ìyá o. Ẹ̀mí èṣù, mo bá ẹ wí láyé president wa, gbogbo ẹ̀mí tó ẹgbẹ̀mí tí ò, ẹ wo, gbogbo ẹ̀mí tó jẹ́ kó máa sọ yìí tí ò sínú list, ó yá, mo bá wọn wí. Yes o, get out, get out, devil, greedy fellow. Bẹ́ẹ̀ ni, God will pay you back your own sin. Wọ́n ní kí bàbá bọ́lẹ̀ ń bẹ́ o. You are always welcome, sir, we will wait. Wọ́n làwọn máa dúró títí di ìran tó ń bọ̀. Àwọn ò ní kún kékeré. Bóyá tẹ́ ẹ bá ti gbó ṣá, ọ̀rọ̀ yín á kọ̀ di Fatai Rolling Dollar ni. True true, money come, but money come late. Àbí ṣé yẹn la fẹ́ mú? True true, Nigeria better, but Nigeria better late. Àwa ò ṣe ìgò better mọ́, àwa ò ṣe ìran tó ń bọ̀ mọ́, nítorí pé a ti mọ̀ pé kò sí kankan tó ń bọ̀ mọ́ nùràn. Nígbà tí ìran ìsìn ti ń jẹ ìyà bọ̀, ẹ̀jọ̀, kí ló fún yín láàyè dájú pé ìran tó ń bọ̀ lónìí jẹ sápá ìyà? Ìyà tó wà nílẹ̀ sí ó ṣe press up lọ́wọ́lọ́wọ́. Ṣé nínú àwọn gógó oúnjẹ yìí, pẹ̀lú epo tó lọ sókè yìí, ni bàbá tún sọ fún wa wípé àwọn ṣiṣẹ́ lẹ̀ fún ìran tó ń bọ̀? Ṣé ìran tó ń bọ̀ fẹ́ máa ra petrol ní ₦25 ni? Wọ́n dẹ̀ sọ, Yorùbá dẹ̀ sọ pé lálá tó rókè ilẹ̀ ló ń bọ̀, kò ṣe bí tọ̀rọ̀ epo Nàìjíríà o. Mi ìwà mọrú ìran tí bàbá sọ pé àwọn ṣiṣẹ́ fún un. Ẹ wo, ó ti lọ. Bẹ́ẹ̀ ni, ó ti lọ, ó ti lọ, nítorí pé kò sọ̀rọ̀ ńbẹ́ẹ̀ làwọn èèyàn sọ.
Wọ́n ní, "What do you do to this country?" Wọ́n ní ntọ́ ṣe sórílẹ̀-èdè yóò ju treason felony lọ o. Wọ́n ní wọ́n sọ ìlú di ọ̀run àpáàdì fún àwọn ará ìlú. Wọ́n ní ìran wọn, your generation won't see the next generation you are talking about. Ṣé ìran ìsìn ṣó fún wọn láyè dájú pé wọ́n máa rí ìran tó ń bọ̀ nígbà tí ebi ti fọ́ ojú everybody, tí ebi ti fọ́ ojú everybody? Bẹ́ẹ̀ ni, you may be rich o, but you won't have peace. Àwọn èèyàn ń para. Bẹ́ẹ̀ ni, why are you using this such carelessness word? Wọ́n ní kí nìyí tí bàbá fi ń sọrú àwọn ọ̀rọ̀ báyìí? Remember that whatever you wish to another person. Wọ́n ní nítorí ṣé ìran ìsìn kò lẹ́tọ̀ọ́ sí ìgbádùn ni? Ìbéèrè mi nìyẹn o, torí bàbá ti sọ pé ìran tó ń bọ̀ làwọn ṣiṣẹ́ fún. Ṣé ìran ìsìn yóò lẹ́tọ̀ọ́ sí ìgbádùn àbí nígbà tó sọ pé ìran tó ń bọ̀ pé wọ́n máa gbádùn àwọn? Ẹ wo, ẹ̀yin ìran tó ń bọ̀, ẹ kú ìyà, ẹ máa ṣe operation ìyà, torí àwọn ìran ìsìn gan wọ́n ti ń jẹ́. Tinubu jẹ́ kó di mímọ̀ pé ìjọba ẹ̀ ti refund, tó dẹ̀ yẹ pé wọ́n ń wá láti tako ìwà corruption. Ó dà débi wípé ìyọ́sọ́ ó tún fi ẹ̀mí ìmoore hàn fún àwọn ará ìlú fún àtìlẹ́yìn ìjọba òun. Bẹ́ẹ̀ ni bàbá tún sọ ọ́. The president emphasized that his focus is not on 2027. Ah, bàbá wọ́n ní ìgbẹ́ àfojúsùn wọn kò sí ní inú ìdìbò 2027 o, bẹ́ẹ̀ àfojúsùn wọn wà nínú bí orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe máa máa lọ síwájú sí i, torí ìran tó ń bọ̀. Àníkẹ́ máa yọ ìran tó ń bọ̀. Ṣé ìran ìsìn ṣọ́ wáyé ìyá ni? Ẹ jọ̀ọ́, ẹ máa yọ ìran tó ń bọ̀. Ṣé ìran ìsìn wọ́n wáyé ìyá ni? We acknowledge that our decision have been tough. Wọ́n láwọn gbà pé ìgbésẹ̀ wọn le o, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ gbé e láti lè rí i pé ohun gbogbo padà yí sí ọ̀tun. Wọ́n nígbà yẹn ṣì ń bọ̀ o, tó jẹ́ pé everybody máa happy, tá a máa dúpẹ́ lọ́wọ́ ìjọba bàbá Tinubu fún ìgbésẹ̀ tó gbé. Wọ́n tún ti múlẹ̀ o, wọ́n tún ti múlẹ̀. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wọ́n ti múlẹ̀. Ṣé tough ni? Ẹ mọ̀ pé àkọ́kọ́ bàbá sọ wípé this is just the baby step, tó tún dáàbò fún lọ́wọ́ ìsìn, wọ́n ti fi tough sí pẹ̀lú àwọn èbó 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 yìí náà lọ fi kó Nàìjíríà lọ. Ẹ wẹ́ ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yàwó èèyàn lílé lóko lọ́nà lọ́tún lósì pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. La fi ń sọ fún yín pé àgbẹ̀ oníroko títí o kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.